Àṣírí ìjọba Kwara ó tú. Èmi kọ́ mo tú o, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Àwọn ọ̀daràn, àwọn afẹ̀míṣòfò tí wọ́n kó àwọn èèyàn rẹpẹtẹ, tí wọ́n fẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣòfò ní Woro àti Nùkú nípínlẹ̀ Kwara, àwọn ni wọ́n jáde tàwọn ní ìjọba Abdulrahman, gómìnà Kwara, wọ́n ní wọ́n mọ̀ ń pa ṣégè irọ́ o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí. Irọ́ kí ni ìjọba Kwara pa? Ṣé mọ̀ wípé wọ́n jí àwọn èèyàn tó pọ̀ kó, ṣùgbọ́n kí ni ìjọba sọ? Bó o làwọn afẹ̀míṣòfò, àwọn ẹranko tí wọ́n wá jí àwọn èèyàn kó, kí làwọn náà sọ? Kí wàá ní irọ́ tíjọba Kwara, kí ni irọ́ tán pa? Ẹ̀yin èèyàn, súnmọ́ bíi náà. Kì í ṣèyẹn nìkan. Bẹ́ẹ̀ bá gbàgbé, ń jò ní ìròyìn kan jáde pé wọ́n mú àwọn àgbààgbà olórí Miyetti Allah mẹ́ta nípínlẹ̀ Kwara, tí wọ́n sì ń kà bòròbòrò wípé nínú àwọn tí ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn kinní burúkú tí ń jí àwọn èèyàn gbé dàpínlẹ̀ Kwara láàmú, àwọn gangan abẹnugan làwọn ń bẹ̀. Ẹ jẹ́ á bí ìjọba o, ìjọba Kwara, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ibo náà wà o? Ibo lẹ bọ́rọ̀ wọn dé o? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n láwọn máa declare àwọn Miyetti Allah gẹ́gẹ́ bí terrorist organization. Now, àwọn Miyetti Allah wa ń sá kiri báyìí. Ẹ tún wá gbọ́n tí wọ́n tún sọ. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn wa, lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tú, tá a fi máa mọ̀ wípé àwọn tí wọ́n pera wọn níjọba yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, kódà àìmọye ẹ̀sùn tí wọ́n kàn tí ẹ̀ fi ń kàn jọba Kwara báyìí lọ́wọ́lọ́wọ́ nígbàsẹ̀ sí ń sọ̀rọ̀ yìí. Lálẹ́ àná, ìlú kan tí wọ́n ń pè ní Sàárẹ̀ nípínlẹ̀ Kwara, àwọn ẹranko yìí tún lọ bẹ̀, wọ́n tún lọ attack wọn, ṣùgbọ́n àwọn ọmọ ológun àti local vigilante wọ́n jà fitafita. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀? Gbogbo ẹ̀ ni mo fẹ́ yànnàná gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ láàrin ìlú, á gbìyànjú ká máa fi tẹ̀yìn èèyàn létí. Àní lópin ọ̀sẹ̀ yìí, gọ̀ǹgọ̀ ṣẹlẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ gangan ni mo fẹ́ mú wá fún ẹ̀yin èèyàn wa. Mo tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn wípé ẹ mọ̀ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Bó o lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ òdùn bí? Lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo wa yóò dùn, ọ̀sẹ̀ yìí yóò sì san wá síre láṣẹ Èdùmàrè. Ẹ bá a ṣe ń ṣe, ẹ jẹ́ àtúnṣe bẹ́ẹ̀. Ẹ bá wa pín, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, gbogbo bí tẹ́ bá lè ṣe àìsí táwọn èèyàn wa tí wọ́n tó fi lórí ọ̀fẹ́ káwọn náà mọ ohun tó ń lọ ń gbòòrò, ẹ bá wa jù síbi gbogbo bí tí wọ́n ti rí ẹ. Láì fàkókò ṣòfò, mo ní gọ́ngọ́ ṣẹlẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Àwọn ikọ̀ Boko Haram, bí Boko Haram la máa pè wọ́n ni, bí Lùkèríwà àbí kí wọ́n ń pè wọ́n la á pè wọ́n ni, àwọn ọkọ̀ ọ̀daràn tí wọ́n sà lọ, tí wọ́n lọ commit atrocities nípínlẹ̀ Kwara, pàápàá jùlọ ní ìlú tí wọ́n ń pè ní Woro àti Nùkú ní Kaiama Local Government. Wọ́n jáde síta, wọ́n wá kó àwọn obìnrin, àwọn ìyálé ilé wọ́n pọ̀, àwọn ọmọ wẹ́wẹ́wẹ́, àwọn ìyẹn ò níye. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bi wọ́n léèrè pé ẹ̀yin ibo la ti gbé yín? Ẹ̀yin ibo la ti kó yín? Ẹ̀yin ibo la ti gbé yín? Ẹ̀yin ibo la ti mú yín? Àwọn èèyàn náà wá ń kà bòròbòrò pé Nùkú ni o, Woro ni o, Kaiama Local Government ni o. Àwọn terrorist tó ń fọ̀rọ̀ wá àwọn ìyá yìí, tó ń fi ń wá wọn lẹ́nu wò, ẹ̀yin ẹ̀ mọ̀ wò, ẹ̀hẹ́n, picture yẹn lẹ̀ ń wò yẹn, àwòrán òun lẹ̀ ń wò tó ibi tí wọ́n ti kó àwọn people yìí síta tí wọ́n ti ń bi wọ́n ní béèrè. Now, àwọn ọ̀rọ̀ kan sì ti kọ́kọ́ ń jáde tipẹ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìgbà tíṣẹ̀lẹ̀ Nùkú ṣẹlẹ̀, ìyẹn Woro nípínlẹ̀ Kwara yìí, mo sọ fún yín wípé tíjọba bá declare wípé èèyàn 10 ló kú, ẹ lọ máa ṣe calculation yín pé èèyàn bíi 30 àbí èèyàn 40 ti kú. Ẹ má gbẹ́kẹ̀lé nọ́mbà tí wọ́n declare. Now, ìgbà tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, táwọn ìjọba ó sọ̀rọ̀, wọ́n láwọn èèyàn bíi 30 ni wọ́n jí kó, páwọn òkàn tiẹ̀ tí lè ascertain, ṣùgbọ́n wọ́n lè ju bíi 30, bíi 30. Ṣùgbọ́n àwọn ẹranko tó jí wọn kó, wọ́n jáde ta. Àwọn èèyàn tá a rí tí wọ́n tò síbò lẹ́yìn náà ń wò yìí, tí wọ́n tò lẹ̀ yìí, they are more than 100. Wọ́n ju 100 bò, they are more than 200 àwọn èèyàn tí wọ́n jí kó, tí wọ́n wá ń ṣàlàyé pé ìjọba Kwara pé onírọ́ ayé òun ọ̀run òun ni wọ́n. Ẹ wo bí tí ìpínlẹ̀ Kwara, ìjọba wọn tí wọ́n bára wọn dé. Àwọn ẹranko yìí ni wọ́n tún sọ fún wọn pé ìjọba yín wọn lóòótọ́ rárá, gbogbo ayé wọn irọ́ ni.
Látàrí wípé wọ́n.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Wọ́n ní nọ́mbà àwọn èèyàn tí wọ́n declare wípé àwọn jí kó pé rọ́ ni. Òun ni wọ́n ṣe ṣe fídíò tí wọ́n ṣe ń bi wọ́n léèrè pé ibo la ti kó ẹ̀yin, ibo la ti kó ẹ̀yin, kó tó di pé ìjọba Kwara náà wá sọ̀rọ̀ pé àwọn ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn locals, àwọn authorities tí ń bẹ ní ìlú Nùkúworo láti lè identify, láti lè mọ iye àwọn èèyàn tí wọ́n jí kó. Now, ṣe rí ìjọba Kwara ẹlẹ́jọ́ jẹ́ o, ìjọba Kwara ẹlẹ́jọ́ jẹ́ o. Látijọ́ yìí tí wàhálà ti ń ṣẹlẹ̀, ẹ wò àtìgbà tí ọ̀rọ̀ bandit, Boko Haram, ISWAP ti ń ṣẹlẹ̀, ìgbésẹ̀ wo níjọba Kwara gbé láti lè má jẹ́ kí wàhálà yìí wọ̀ pínlẹ̀ Kwara? Torí pé ìjọba yìí mọ̀ wípé àwọn jọ pààlà pẹ̀lú ìpínlẹ̀ Kogi ni, àwọn pààlà pẹ̀lú Niger ni, gbogbo àwọn agbègbè yìí sì làwọn ẹranko yìí ni wọ́n ti ń ṣiṣẹ́. Possibility kí wọ́n ya wọ ìpínlẹ̀ Kwara, chance yẹn pọ̀. Ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ wo níjọba gbé kírú ìṣẹ̀lẹ̀ yìí kó má bàa ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara? Now, tẹ́ bá wo tó ń ṣẹlẹ̀ ní Kwara ń sìn, wọ́n tún ti fẹ́ sọ Kwara dìpínlẹ̀ Borno. That's the fact. Wọ́n ti fẹ́ sọ Kwara dìpínlẹ̀ Borno torí ojoojúmọ́ ṣàṣà ni wọ́n attack nílùú kan nípínlẹ̀ Kwara. Ti sàárẹ̀ àná ó lágbára, bíi wákàtí kan nìbọn fi ń ró ní kòsẹ́kòsẹ́. Ṣebí ìjọba, ṣebí gómìnà Kwara náà la wá rí l'Àbújá níbi election tí wọ́n ní wọ́n fẹ́ ṣe, local government election ní Àbújá, tí ń ṣe campaign. Gómìnà tí ò lọ dìlú ẹ̀mú, tí ò lọ yanjú problem ńlá tí ń bẹ ń lù ú, ó sì tún ráyè campaign. Mo pèdè kan kí n tó bẹ̀rẹ̀. Àwọn olórí Miyetti Allah tí wọ́n mú mẹ́ta, ẹ bá wa bìjọba Kwara, ibo ni wọ́n bọ́rọ̀ wọn dé? Ibo ni wọ́n kó wọn sí? Ibo ni wọ́n kó wọn sí? Àti pé bóò ni wọ́n ṣe fẹ́ gbà àwọn ẹni ẹlẹ́ni báyìí tí wọ́n ti kó sínú akótó àwọn ẹranko yìí, bóò ni wọ́n ṣe fẹ́ gbà wọ́n kalẹ̀? Torí tẹ bá rí gbogbo ohun tíjọba ń ṣe ń sìn, the only thing they are doing is campaign. Wọ́n rí anybody rò mọ́. 2027 ló wà lókàn àyà wọn. Ètò ààbò tó ti dojúrú nípínlẹ̀ Kwara, ìjọba wọn ò ríro. Bó làwọn kìíní ṣe wọlé, bó lọ̀rọ̀ yìí ṣe wá di báyìí kíjọba ọ̀ṣẹ̀ṣẹ̀ tó máa sá kolobákolobà kiri? Ìgbà tó di páwọn kíní burúkú yìí tí wọ́n ti gba gbogbo àwọn ìpínlẹ̀ tó yí ìpínlẹ̀ Kwara ká, measures wo níjọba ìpínlẹ̀ Kwara ni wọ́n gbé sílẹ̀? Ẹ mà pa ń pariwo fúnjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ń gbà yẹn wípé wọ́n ti wọ Kwara, kọ́sùn ó gbáradì, because bí wọ́n bá ti lè wọ̀ pínlẹ̀ kan, bí wọ́n ṣe máa wọ bòmíì ni wọ́n á máa wá. Wọ́n ti wá jẹ gàba nípínlẹ̀ Kwara. Kódà ẹni tó jó lórí àwọn ọ̀daràn yìí tí ń bẹ ń Kwara, Sádíkù ni wọ́n porúkọ ẹ̀. Sádíkù, wọ́n lòun ló ń dà pínlẹ̀ Kwara rú báyìí. Now, ṣèjọba ò mọ ibi tí wọ́n wà ní? Báwo ni wọ́n ṣe máa kó àwọn èèyàn more than 200 tí wọ́n dẹ̀ ń parade wọn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀? Gbogbo owó security vote tíjọba Kwara, gómìnà Kwara ń gbà, kí ni wọ́n fi ṣe? Kí ni wọ́n fi ṣe? Nínú ọ̀sẹ̀ tá a lò kọjá yìí náà, Pàtígì Èédú nípínlẹ̀ Kwara, gbogbo bẹ̀ náà làwọn ẹranko yìí ni wọ́n dàrú kirikiri. Now, ìlú kan ń bẹ nípínlẹ̀ Kwara báyìí tí wọ́n tó kọ lẹ́tà sí Ira. Now, ẹ wo fídíò tẹ̀ ń wò yìí, ẹ wo fídíò tẹ̀ ń wò yìí. Àwọn BBC Yorùbá lẹ́ni eléni yìí tí sọjọ́ 16 yìí, Ní BBC Yorùbá ni wọ́n lọ sí Irá, torí Irá yẹn náà wà nú àwọn ìlú tí wọ́n kọ lẹ́tà sí wípé àwọn fẹ́ wá kán máa retí àwọn, àwọn fẹ́ wá ṣàkọlù ńlá tó lágbára síbẹ̀. Now, ẹ wo gbogbo ìlú yẹn, gbogbo ìlú ti túká, ìlú ti túká, ìlú ti dahoro. Àwọn ọmọ iléèwé ò lè lọ iléèwé, iléèwé kẹ. Everybody tí wọ́n bó ṣe fẹ́ escape because wọ́n mọ̀ gbà táwọn people yìí tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè gborí wọbẹ̀. Wọ́n mọ̀ gbà tán lè gborí wọbẹ̀. Torí ẹ̀, gbogbo àwọn èèyàn ti di gbádìí ẹrù, wọ́n ti kó kúrò nínú ìlú yẹn. Secondary school méjì, ẹ̀yìn ẹ̀ wò náà, àwọn school méjì tí BBC Yorùbá tí wọ́n lọ nìyẹn, tí wọ́n ń fọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò, just bíi tíṣà ẹyọ kan àbí méjì tí wọ́n rí ń bẹ̀. Wọ́n láwọn mọ̀ọ́mọ̀ wá torí àwọn suburb area tó jẹ́ pé àwọn ọmọ wọn náà ń wá sí àwọn iléèwé yẹn, tó jẹ́ pé kì í ṣe Irá gangan làwọn ṣe wá, pé káwọn tètè máa dá àwọn ọmọ wọn padà pé ká máa lọlé o. Gbogbo ìlú ti dahoro, gbogbo ọjà táwọn èèyàn ná, everybody. Ta ló máa rí n tó ṣẹlẹ̀ ní Woronùkú tó máa dúró pé kírú ẹ̀ tún ṣẹlẹ̀? Ìdí nìyẹn tí Irá nípínlẹ̀ Kwara, ìlú yẹn ti tú báyìí. Now, ẹ̀yin gbogbo àwọn ìpínlẹ̀ ti Yorùbá, ìpínlẹ̀ Ògùn ni, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ìpínlẹ̀ Oǹdó ni, Èkìtì ni, gbogbo wọn kàn tiẹ̀ ní Àmọ̀tẹ́kùn. Bó kàn tiẹ̀ jẹ́bọn ìbọn pẹyẹpẹyẹ náà gbé wọn lọ́wọ́, ó ṣe kò ṣe, wọ́n ṣàṣì ń gbìyànjú díẹ̀díẹ̀. Security agent wo nípínlẹ̀ Kwara ní? Ṣé Kwara lámọ̀tẹ́kùn? The only thing tá à ń rí nípínlẹ̀ Kwara yìí náà ni wípé àwọn Miyetti Allah, àwọn tí orílẹ̀-èdè Amẹ́ríkà láwọn ó declare as a terrorist, àwọn là ń rí tí wọ́n gbé AK-47, àwọn ni wọ́n ní ká máa ṣọ́ àwọn aráàlú, àwọn ọ̀daràn. Now, bó o lọ̀daràn ṣe fẹ́ lé ló ṣe fẹ́ sọ ọ̀daràn, ṣe bí yóò mọ héèdì ẹ̀ ni? Bó o ní Sátánì ṣe fẹ́ ló ṣe fẹ́ against Sátánì? Kò possible. Automatically wọ́n ò mọ gbà wọ́n wọlé ni, wọ́n ò mọ kó wọn wọlé ni pé ẹ máa bọ̀, ẹ máa sọ sẹ́yìn lọ. Ojoojúmọ́ dẹ̀ rí wọ́n ń jí mineral resources wa nípínlẹ̀ Kwara. Now, kó mọ̀ dà pé mò ń ro gbogbo ọ̀rọ̀ sọ, ẹ jẹ́ nǹkan tí ẹ jẹ́ àkọ́ ṣe báyìí, ẹ jẹ́ gbọ́rọ̀ díẹ̀ nínú fídíò ti Irá yẹn, ibi tí ìlú tó ti tú, táwọn èèyàn ti ṣe kíni, gbogbo ìlú ti tú. Ẹ jẹ́ ń gbọ́, ẹ gbọ́ díẹ̀ pẹ̀lú nǹkan táwọn BBC Yorùbá pẹ̀lú ìwádìí wọn tí wọ́n lọ ṣe ní Irá. Ẹ jẹ́ gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn. Ó nìyẹn, ẹ̀yin èèyàn.
Ìlú Irá náà ni a wà báyìí níjọba ìbílẹ̀ Ọ̀yún ní ìpínlẹ̀ Kwara. Ìlú Irá wà lára àwọn ìlú mẹ́ta tí àwọn agbébọnjà tí wọ́n kọ̀wé sí pé àwọn ń bọ̀. A lọ sílùú Irá láti lọ wo bí nǹkan ti rí ní ìlú ọ̀hún látàrí ìbẹ̀rùbojo tí àwọn èèyàn ń gbé nílùú náà, táwọn èèyàn kọ̀ọ̀kan sì ti ń fi ìlú ọ̀hún kalẹ̀ báyìí láti sá àsálà fún ẹ̀mí ara wọn. Ní ìlú Irá, a wà báyìí ní ilé ẹ̀kọ́ Muslim Community School tó wà nílùú Irá. Gbogbo ilé ẹ̀kọ́ ọ̀hún ló dá páropáro báyìí tí àwọn akẹ́kọ̀ọ́ kò wá sí ilé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ náà ni àwọn òṣìṣẹ́ náà wọn ò wá sí ilé ẹ̀kọ́. Gbogbo ilé ẹ̀kọ́ ọ̀hún ló dá páropáro báyìí látàrí ìbẹ̀rùbojo pé àwọn agbébọnjà tí wọ́n kọ̀wé sí ìlú náà pé ó ṣeé ṣe kí wọ́n yọjú sí ìlú ọ̀hún. Èyí ló mú kí àwọn èèyàn máa fi ìlú ọ̀hún kalẹ̀ báyìí láti sá àsálà fẹ́mi ara wọn. Ilé ẹ̀kọ́ tí a wà báyìí, ilé ẹ̀kọ́ ọ̀hún dá páropáro, kò sí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ní ọgbà ilé ẹ̀kọ́ náà. Àwọn ilé ẹ̀kọ́ ọ̀hún náà ni ẹ̀ ń wò lọ́ọ̀kan báyìí.
Torí ẹnikẹ́ni tó bá dé nínú yín á lè mọ direct yín. Bàbá mummy principal, wọ́n wà lọ́fíìsì wọn.
Mo rí olùkọ́ kan tí wọ́n dúró sí ẹnu géètì níbí láàárọ̀ yìí tí mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Kí lorúkọ yín?
Mrs. Agboola ni mí.
Ilé ẹ̀kọ́ wo la wà yìí?
Muslim Senior Secondary School, Ira.
Kí ló ń ṣẹlẹ̀ tí gbogbo ilé ẹ̀kọ́ yín dá páropáro báyìí?
Ohun tó ṣẹlẹ̀ ní pé ní látàrí ìbẹ̀rùbojo tó wà níta tí fún ìyẹn ti ilẹ̀ lẹ́tà tí wọ́n kọ sí inú ìlú, òun ló fà á tí gbogbo ẹ̀ fi dá páropáro.
Àwọn wo ló kọ lẹ́tà?
Ah, àwọn bandits ni, according to the letter. Àwọn ni wọ́n kọ. So ìtorí rẹ̀ làwọn ọmọ ò fi lè wá. Àwa gẹ́gẹ́ bí olùkọ́, kì í ṣe pé ẹ̀mí tiwa náà balẹ̀ gẹ́gẹ́ bá a ṣe dúró nínú ilé ìwé báyìí.
But torí àwọn ọmọ tí wọ́n wá láti suburb area tí èsè inú Irá gangan, àwa ṣe dúró pé tán bá dé, a lè fi wọ́n lọ́kàn balẹ̀ díẹ̀ tó bá tí ó jẹ́ olórí iléèwé tó jẹ́ principal tó bá sọ, àwọn ò lè sọ pé fáwọn ọmọ pé kán máa lọ. Tó fà á nìyẹn sà.
Ẹ kúṣẹ́. Iléèwé ọ̀hún ni ó dá páropáro báyìí. Yàtọ̀ sí iléèwé yìí, ìgboro ìlú náà ó dá páro. A gbọ́ pé àwọn èèyàn ti gun ọ̀kadà jáde ní ìdájí láàárọ̀ yìí, àti pé látìgbà tí wọ́n ti kọ̀wé sí ìlú náà ni àwọn èèyàn ti ń wá ọ̀nà láti fi ara pamọ́. Ọjà ìlú ọ̀hún tí wọ́n ní ó máa ń kún dáadáa tẹ́lẹ̀ náà, ó joro púpọ̀ báyìí gẹ́gẹ́ bí àwọn èèyàn tó wà ńbẹ̀ kò ṣe tó nǹkan. Ọ̀nà ìlú ọ̀hún náà ni a wà báyìí tí gbogbo ẹ̀ dá páropáro látàrí ìbẹ̀rùbojo lọ́kàn àwọn aráàlú pé bóyá àwọn agbébọnjà wọ́n lè yọjú. Bákan náà, ilé ẹ̀kọ́ kejì tí wọ́n kọjú síra wọn ní ilé ẹ̀kọ́ Ira Grammar School Ira. Ní ilé ẹ̀kọ́ Ira Grammar School Ira, bákan náà ni ọmọ ṣe rí nílé ẹ̀kọ́ ọ̀hún náà. Ilé ẹ̀kọ́ náà ni à ń wò lọ́ọ̀kan yìí, èyí tí òun náà tún dá páropáro tí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n wá sí ilé ẹ̀kọ́ látàrí ìbẹ̀rùbojo èyí tí ó gbọ́kàn àwọn èèyàn nílùú náà. Ilé ẹ̀kọ́ Ira Grammar School ní eléyìí tí a wà báyìí. Ọgbà ilé ẹ̀kọ́ Ira Grammar School ni a wà báyìí. Àwọn akẹ́kọ̀ọ́ ò lè wá sí ilé ẹ̀kọ́ nítorí ìbẹ̀rùbojo àwọn agbébọnjà tó kọ̀wé sí ìlú náà. Mo rí àwọn akẹ́kọ̀ọ́ méjì kan tí wọ́n ń bọ̀. Kí ni orúkọ rẹ?
Francis Andrew.
School wo la wà yìí?
Ira Grammar School.
Kí ló dé àwọn akẹ́kọ̀ọ́ ò wá ilé ẹ̀kọ́ lónìí ni?
Ah, àwọn míì wà, but àwọn míì ò tí wà.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní pé àwọn kidnappers wọ́n lè wà ní around 20.
Wọ́n kọ̀wé sílùú yìí.
Eh.
So ìwọ̀nba yìí tẹ́ wá sí ẹ tó ń lọlé ni?
Ah, wọ́n àti lọlé báyìí.
Ṣùgbọ́n àwọn akẹ́kọ̀ọ́ àwọn tí ò wá ilé ẹ̀kọ́ wọ́n pọ̀ gan ju ẹ̀yin tẹ́ wá lónìí lọ.
Ah, dúró. Ah, ṣé àwọn akẹ́kọ̀ọ́?
Ẹ̀.
Àwọn míì wà, wọ́n wà ní computer lab, wọ́n wà ní class.
Àwọn olùkọ́ ńkọ́?
Ṣé àwọn Ẹ, àwọn míì wà ní class.
Àwọn tíṣà yín?
Now, ẹ máa gbọ́ o. Residents flee as bandits launch fresh attack on Kwara community. Ìyẹn lánàá tí í ṣe ọjọ́ 15, Sunday ọjọ́ 15 nínú oṣù kejì, ní nǹkan bí ọwọ́ aago 8 nìyẹn ṣẹlẹ̀ ní Sàárẹ̀. Now, ẹ máa gbọ́ o. Barely 24 hours after armed bandits attacked community in Patigi and Edu Local Government Area of Kwara State, suspected terrorists have launched a fresh attack on Sàárẹ̀ in the Ifelodun Local Government Area of the state. Now, residents who spoke On condition of anonymity to the Gazette, said the community was thrown into disarray as the assassins continued to shoot for a prolonged period of time. Now, lálẹ́ àná, èmi náà monitor ṣẹlẹ̀ yẹn bó ṣe ń lọ, torí aláwọn èèyàn wa kan ń bẹ̀ tí wọ́n ń fún wa ní gbogbo àwọn report tó ń ṣẹlẹ̀ ní agbègbè yẹn. Ní nǹkan bí ọwọ́ aago 8 alẹ́ ni wọ́n débẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn continuously, non-stop. Ṣùgbọ́n Ọlọ́run ló ní káwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ológun Nàìjíríà kí wọ́n wà ń bẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò local one, àwọn vigilante. Àwọn ni wọ́n dojúkọ wọn. Wọ́n ròyìn bí ìbọn ṣe ń dún ní kòsẹ́kòsẹ́. Gbogbo aráàlú ti kẹ́mi òkè pé ẹ̀hẹ́n, ó tún dé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, àwọn ọmọ ológun padà borí, wọ́n padà sá. Ìgbà tó di pé agbára ṣe kíni, ó ju agbára lọ. Now, ìgbésẹ̀ wo níjọba yìí ń gbé? Ẹ wá wo àwọn ìlú kéréje kéréje tó pọ̀ nípínlẹ̀ Kwara. Àwọn ìlú bíi mẹ́ta kan ni wọ́n kọ sí yẹn tí wọ́n láwọn ń bọ̀. Àwọn kìíní wọ́n wá operate freely, wọ́n operate freely, wọ́n sì ń gba billion billion security vote. Ẹ wo iye àwọn ẹ̀mí àwọn èèyàn tó ti ń ṣòfò. Nítòkàn dòmí ni wípé àwọn ìlú yẹn ló ń forí fa, àwọn ìlú kéréje kéréje yẹn ló ń forí fa. Ibo ni Sádíkù wà? Sádíkù òun ló lórí àwọn wèrè yìí tí tún dàpínlẹ̀ Kwara rú. Bó kàn tẹ̀ jẹ́ pé péjọba wòran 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 tí wọ́n tún fi fẹ́ sọ ìpínlẹ̀ Kwara di Borno. Because if you look at what is going on ní ìpínlẹ̀ Kwara báyìí, ẹ máa rí wípé wọ́n ti fẹ́ sọ ìpínlẹ̀ Kwara, wọ́n fẹ́ sọ di Borno, torí kò sí ojúmọ́ kan kẹ́ má gbúrú attack tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwa wí tán táì wí tán, gómìnà wa lọ sí Àbújá, ẹ má worry, òun máa gba Àbújá, òun máa win ní Àbújá. Àwọn èèyàn sì wà nínú inú fu àyàfu nípínlẹ̀ tiẹ̀. Wọ́n dẹ̀ ní governor ní the chief security of a state. Ìlú ń gbóná janjan, governor wà níbi tó ti ń campaign. Ṣé bọ́n ní tí iná bá ń jó ni tó ń jọ́mọ ẹni, tara ẹni là á kọ́ gbọ̀n. Ṣé gómìnà tó kọ́kọ́ gbọ́n iná tí ń jó wọn nípínlẹ̀ Kwara kó tó máa lọ pínlẹ̀ mi lọ́mọ kéde ìbò? Ọ̀pọ̀lọpọ̀ ò ní fọkànbalẹ̀ mọ́ nípínlẹ̀, àwọn èèyàn ò lè sùn, pàápàá jùlọ àwọn ìlú yẹn. Èmi nìfẹ́ ló dùn ní Kàyámà ní Patigi ní Èédú ní gbogbo àwọn ìpínlẹ̀ tó yí Kwara tó jẹ́ pé àwọn lúkúlúkú gọ́ọ̀mẹ̀ntì míì tán bá lè sọ pé àwọn ìlú tó safe nípínlẹ̀ Kwara, bóyá àwọn Ìlọrin ó tán, gbogbo àwọn ìlú yòókù inú ìbẹ̀rùbojo ni wọ́n wà. Náà ṣé Ìlọrin nìkan ṣó wà nípínlẹ̀ Kwara? Torí ẹ̀ ló jẹ́ ń sọ ìyẹn wá wò ó. Àwọn terrorist jáde, wọ́n níjọba yín irọ́ irọ́ pọ̀, propaganda wọ́n lò níjọba ń ṣe, káwọn ọ̀daràn tó lè bọ́tà ká tó mọ sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Ẹ ti mọ̀ pé something is wrong somewhere. Torí ẹ̀ ló jẹ́ ń sọ fún yín pé ìjọba Kwara lẹ́jọ́ jẹ́, kán sì bá wa kó àwọn ọ̀daràn Miyetti Allah tọwọ́ tẹ̀, kí wọ́n kó wọn jáde, kí wọ́n jẹ́ àmọ́ bí tọ́rọ̀ wọn dé dúró, kó má jẹ́ pé bá a ṣe gbọ́ yẹn náà ló máa ṣe kíni lọ̀rọ̀ yẹn máa die down. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àwọn afẹ́lẹ́ yìí mọ n tó ṣẹlẹ̀ pàápàá nípínlẹ̀ Kwara lópin ọ̀sẹ̀ yìí ló ní belenja. N tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ bi gómìnà Kwara léèrè, wọ́n lẹ́jọ́ jẹ́ o. Wọ́n gbọ́dọ̀ fi yàn joyè àwòdì kó mọ́ lè gbádìí ẹ o. Àwọn ni governor. Whatever tó bá ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, àwọn la máa ké sí. Àwọn náà gbọ́dọ̀ take responsibility, torí ìpínlẹ̀ Kwara wọ́n ti fẹ́ sọ di Borno. Bẹ́ẹ̀ ni Kwara ti ṣe kíni, ó ti ń di Borno. Àfi tá a bá ṣe kíni, tá a bá ń tanra wa nìkan ló kù. Ẹ wọ ẹ̀yin èèyàn, ẹ já fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Báwọn míì bá tún ṣe ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara yẹn, pàápàá nínú ọ̀sẹ̀ yìí, gbogbo tó bá ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara yẹn, á gbìyànjú ká mọ̀ fún ẹ̀yin èèyàn l'update yẹn, torí ìpínlẹ̀ Kwara kò fararọ. Ọlọ́run, gbogbo àwọn ẹranko tó ń dàpínlẹ̀ yẹn rú, àṣírí kankan nínú wọn kò ní bò. Abáṣe àwọn olóṣèlú náà tó ń support wọn lábẹ́lẹ̀, gbogbo wọn pátá làṣírí wọn máa tú láṣẹ Èdùmàrè. Ẹ já ọ̀rá fílẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa.